Mo fẹ́ bá wa sọ̀rọ̀ lónìí lórí ìdàgbàsókè ti ẹ̀mí. Ìdàgbàsókè ti ẹ̀mí. Kẹ́ má gbàgbé pé ní ọjọ́ sí mo bẹ̀rẹ̀ sí ní bá wa sọ nípa ẹ̀kúnrẹ́rẹ́ ìyè, pé ọba ògo fẹ́ ká ní ìrírí ìyè lẹ́kùnrẹ́rẹ́. Tá a bá wá ní ìyè ní ẹ̀kúnrẹ́rẹ́, àkọ́kọ́ mo sọ fún wa pé a gbé nínú Kristi. Tá a bá wá gbé nínú Kristi, ọ̀ranyàn ni ká dàgbà. Ìdàgbàsókè wa, a níyè, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ ká ní lẹ́kùnrẹ́rẹ́. Jésù Kristi fẹ́ ká ní lẹ́kùnrẹ́rẹ́. Tá a bá máa wá ní lẹ́kùnrẹ́rẹ́, ọ̀nà kan àbáyọ kan ṣoṣo ó ní pé a dàgbà nínú ẹ̀mí, a dàgbà nínú ẹ̀mí. Ẹ jẹ́ á ka Pétérù kejì, Pétérù kejì orí 1 ẹsẹ̀ 2 àti orí 3. Pétérù kejì orí 1 ẹsẹ̀ 2, ó ní kí oore ọ̀fẹ́ àti àlàáfíà pọ̀ sí fún yín nípa mímọ̀ Ọlọ́run àti Jésù Olúwa wa. Kí oore ọ̀fẹ́ àti àlàáfíà kó pọ̀ sí fún yín. Ọlọ́run fẹ́ ká ní oore ọ̀fẹ́, ó fẹ́ kí àlàáfíà ó pọ̀ sí fún wa, ṣùgbọ́n tí ó bá pọ̀ sí fún wa, ọ̀nà tí ó gbà wọnú ayé wa ni pé a gbọ́dọ̀ mọ Ọlọ́run sí i, a gbọ́dọ̀ mọ Jésù Kristi Olúwa wa sí i. Jẹ́ kí a tún wá lọ sí orí 3 Pétérù kejì yìí, orí 3 yìí ẹsẹ̀ 18, ó ní ṣùgbọ́n ẹ máa dàgbà nínú oore ọ̀fẹ́ àti ìmọ̀ Olúwa àti olùgbàlà wa Jésù Kristi. Gbọ́rọ̀ lọ, ẹ máa dàgbà. Wọ́n pa láṣẹ fún wa ní ọwọ́ mi ló wà, ọwọ́ rẹ ló wà. Tá a bá ń sọ̀rọ̀ ìdàgbàsókè nínú ẹ̀mí, kì í ṣe sí àdúrà, kì í ṣe pé yẹn ọmọ kiri orí òkè kiri. Ìmọ̀ la gbọ́dọ̀ ṣàwárí. Ìmọ̀ Olúwa kì í kàn ṣe máa gbárí, kì í kó àkó ẹsẹ̀ Bíbélì ṣàgbárí, ká wá máa rìn kiri, ká máa yan, ká wá máa pè wá ní pé Bíbélì àgbéká ni wá. Irọ́, irọ́, irọ́. Kọ́ dá Olúwa wa mọ̀, kọ́ dá Jésù Kristi mọ̀, inú máa ń bí ìdàgbàsókè nínú ẹ̀mí, tó máa ń bí ìdàgbàsókè nínú ẹ̀mí. Ojúṣe wa ni, ojúṣe wa ni, àwa la dàgbà, àwa la dàgbà. Tẹ́tà bá ń sọ̀rọ̀ nípa ìdàgbàsókè inú ẹ̀mí, méjì ló pín sí. Ṣe rí ìdàgbàsókè olóòrò wà, ìdàgbàsókè oníbù wà, ìdàgbàsókè olóòrò, ìdàgbàsókè oníbù. Ṣé ọ̀rọ̀ yé yín? Ìdàgbàsókè olóòrò tí mo wá sọ yìí, ó ní wípé òun náà tún pín sí méjì, ó tún pín sí méjì. Àkọ́kọ́ ni pé ká kọ́kọ́ ta gbòǹgbò mọ́lẹ̀ nínú Kristi. Kéèyàn kọ́kọ́ ta gbòǹgbò mọ́lẹ̀. Ẹnikẹ́ni tó bá máa dàgbà nú ẹ̀mí, ní tí ó kọ́kọ́ ṣẹlẹ̀ sí, á kọ́kọ́ ta gbòǹgbò mọ́lẹ̀ nínú Kristi. Ńgbà ó bá ta gbòǹgbò mọ́lẹ̀ débi pé, torí pé igi tọ́lọ́run bá gbìn kò sẹ́ni tó lè fà tú. Wọ́n máa ń kọrin kan níjọ́ ní ṣọ́ọ̀ṣì wa kan, bàbá wa kan ní máa ń kọrin tí wọ́n bá fẹ́ wàásù lórí rédíò. Wọ́n ní igi tọ́lọ́run gbìn kò máa sẹ́ni tó lè fà tú. Igi tọ́lọ́run gbìn kò máa sẹ́ni tó lè fà tú. Bọ́lọ́run ṣe máa ń gbégi rẹ̀ ni mo sọ fún ọ yìí o. Tó bá ti mú ẹ wá sínú Kristi, yóò kọ́kọ́ fẹ́ kó ta gbòǹgbò mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ kó tó di pé wàá wá máa ga sókè. Ìyẹn má gbàgbé ọ̀rọ̀ ìdàgbàsókè ẹ̀mí, mo sọ pé méjì ló pín sí. A ní ìdàgbàsókè olóòró, a ní ìdàgbàsókè oníbù. Tí olóòró ẹ̀ mọ́ á ṣàlàyé fún ẹ pò náà tó pín sí méjì. Àkọ́kọ́ ni pé wàá kọ́kọ́ ta gbòǹgbò mọ́lẹ̀. Nígbà ó bá jìn tó jinlẹ̀ nínú Kristi, wàá wá tún á máa dàgbà yọ sókè, yọ sókè tó fi wá dé ẹ̀kún gíga Kristi. Ìyẹn làkọ́kọ́. Tó wá tún rí ìdàgbàsókè tí oníbù, ìdàgbàsókè tí oníbù ni pé kéèyàn sanra ní orí ọ̀fẹ́, kéèyàn wá, ẹni wá sanra ní orí ọ̀fẹ́, ìwà rẹ̀ yóò wá dá láwùjọ. Àwọn èèyàn tó wà lápá ọ̀tún, àwọn èèyàn tó wà lápá òsì, láì jẹ́ pé ó wọ aṣọ ẹ̀sìn, Láì jẹ́ pé ó gbé ojú ẹ̀sìn tó gbẹ́sìn lójú, àwọn èèyàn ó rí i pé ẹni yìí yàtọ̀ láàárín àwọn ènìyàn ẹlẹgbẹ́ rẹ̀. Jáwé Éfésù orí 4 ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ àti ẹsẹ̀ 15. Éfésù orí 4 ẹsẹ̀ 13 àti ẹsẹ̀ 15. Éfésù orí 4, jẹ́ ká ka ọ̀rọ̀ Ọlọ́run, ẹsẹ̀ 13. Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní báyìí ni gbogbo wa yóò fi dé ìṣọ̀kan nínú ìgbàgbọ́ àti ìmọ̀ ọmọ Ọlọ́run, títí a ó fi di géńdé, tí a ó fi dàgbà bí Kristi ti dàgbà. Bí Jésù ṣe dàgbà lọ́lọ́run ṣe fẹ́ ká dàgbà. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ o mọ̀ pé n tí máa múnú tèmi dùn tí bá ti wo Bíbélì, ṣe é rí Jésù ìsàjàntálá, kì í ṣàwọn olórí ẹlẹ́sìn alápàrútù. Irọ́, irọ́, Jésù yàtọ̀, Jésù yàtọ̀, Jésù yàtọ̀. Òun ló wá fi hàn wá bọ́lọ́hun ṣe fẹ́ ká gbé ya. Ó wọnú ayé yìí ní àròbó ni níjọ́ tí wọ́n bí. Kódà Jésù lè nasẹ̀ látọ̀run, kó nasẹ̀ sáyé, kó dé, kó kàn bẹ̀ sínú ayé gìjà, ṣùgbọ́n kò sí bẹ́ẹ̀, kò sí bẹ́ẹ̀, ó lè ṣe bẹ́ẹ̀, kò sí bẹ́ẹ̀. Ó tẹríba fún òfin ìṣẹ̀dá. Bẹ́ẹ̀ ni. Àhà, Jésù yẹn wá dàgbà, ó ń dàgbà. Nígbà tó ń dàgbà, ọdún kìíní, ọdún kẹwàá, ọdún 12, ọdún 20, ọdún 30 ọdún bọ̀ wá dàgbà tán, ń lọ tó máa kiri kí tí wọ́n á kiri sóore, táwọn èèyàn wò pé ọgbọ́n rẹ̀ ò ṣe kò lójú, ìwà rẹ̀ yàtọ̀, ìṣe rẹ̀ yàtọ̀, kì í dájọ́ béèyàn tí ń dájọ́, kì í sọ̀rọ̀ béèyàn tí ń sọ̀rọ̀, kì í hùwà béèyàn tí ń hùwà. Òun yàtọ̀, òun yàtọ̀. Bọ́lọ̀ ń ṣe fẹ́ káyé mi àti tiẹ̀ náà rí nìyẹn. Wá wo ẹsẹ̀ 15 pé Ọlọ́run fẹ́ ká dàgbà bí Kristi ti dàgbà. Ó ní ṣùgbọ́n a ó máa sọ òtítọ́ pẹ̀lú ìfẹ́, a ó máa dàgbà nínú rẹ̀ ní gbogbo ọ̀nà, nínú Kristi tí í ṣe orí. Aha, ìdàgbàsókè tí Olúwa fẹ́ ká dàgbà, ó fẹ́ ká dàgbà olóòrò, ó fẹ́ ká dàgbà oníbù. Olóòrò, mo sọ fún ẹ pé a kọ́kọ́ ta gbòǹgbò mọ́lẹ̀ ká tó yọ sókè. Nígbà tá a bá tún wá yọ sókè, a tún wá bá ti ń ṣe, kì í ṣe pé mo kọ́kọ́ máa gòkè dàgbà lọ sókè báyìí, a máa gbèrú, a dẹ̀ máa gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀. Bẹ́ẹ̀ dáńpé ní ìdàgbàsókè ẹ̀mí ni. Ìtumọ̀ ni pé òpó mẹ́rin ní ìdàgbàsókè ẹ̀mí ní, òpó mẹ́rin ní ìdàgbàsókè ti ẹ̀mí rí. Òpó àkọ́kọ́ ní kí a ta gbòǹgbò mọ́lẹ̀ nínú Kristi. Já lọ sínú ìwé Kólósè, Kólósè orí 1 ẹsẹ̀ 23 àti Kólósè orí 2 ẹsẹ̀ 7. Kólósè orí 1 ẹsẹ̀ 23 àti Kólósè orí 2 ẹsẹ̀ 7. Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ní pé tí ẹ bá dúró nínú ìgbàgbọ́, tí ẹ fi ẹsẹ̀ múlẹ̀, ìfẹsẹ̀múlẹ̀ ó ní òpó àkọ́kọ́ fún ìdàgbàsókè. Tí ẹ fẹsẹ̀ múlẹ̀, tí ẹ dúró gbàyìngbàyìn, tí ẹ kò kúrò nínú ìrètí yín rere tí ẹ ti gbọ́, tí èmi Paul ń jẹ́ ìránṣẹ́ rẹ̀, tí a wàásù rẹ̀ fún gbogbo ẹ̀dá. Olúwa fẹ́ ká ta gbòǹgbò mọ́lẹ̀, ká dúró gbọ̀ngbọ̀n, kónkón kó má lè mì wá. Kólósè orí 2 ẹsẹ̀ 7, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Kólósè orí 2 ẹsẹ̀ 7, ó ní kí ẹ fẹsẹ̀ múlẹ̀, kí ẹ máa dàgbà nínú rẹ̀, kí ẹ sì jẹ́ kí ìgbàgbọ́ yín dúró ṣinṣin láti ṣe, kí ẹ máa dúpẹ́ nígbà gbogbo. Ọlọ́run fẹ́ ká fẹsẹ̀ múlẹ̀, ká ta gbòǹgbò, kì í ṣe gbòǹgbò sínú ayé yìí o, sínú Kristi. Bí ẹnikẹ́ni bá wà nù Kristi, bọ̀dá ẹ ti wà nù Kristi, màmá ẹ ti wà nù Kristi, àbúrò ó ti wà nù Kristi, ṣùgbọ́n ó gbọ́dọ̀ ta gbòǹgbò mọ́lẹ̀ nínú Kristi. Ó gbọ́dọ̀ lè dúró gbáyìngbáyìn nínú Kristi. Òpó àkọ́kọ́ nìyẹn. Òpó kejì ni wípé a gbọ́dọ̀ ṣe wá ní ọ̀ṣọ́ orí ọ̀fẹ́. A gbọ́dọ̀ ṣe wá ní ọ̀ṣọ́ orí ọ̀fẹ́. Ṣé ẹ rí ọ̀ṣọ́ orí ọ̀fẹ́ yẹn ni pé nínú ìwé Lúùkù orí 2 ẹsẹ̀ 40 àti ẹsẹ̀ 52, wọ́n sọ fún wa nípa ìdàgbàsókè Jésù Kristi pé ọmọ náà ń dàgbà, ó ń lé ní ọkàn. Ọ̀ṣọ́ orí ọ̀fẹ́ ni o, ó ń lé ní ọkàn yẹn ni pé ó ń di akin.
Ọ̀pọ̀ wa tá a jẹ́ ọmọ Ọlọ́run la kín dánidání, akíndèdèrè ń bẹ láàrin wa. Èmi ò bú yín o, bọ̀ ńlá dé ọ̀rọ̀ yé yín ni o, ẹ má bínú o. Akíndèdèrè ń bẹ láàrin àwọn ọmọ Ọlọ́run, akíndanidání ń bẹ láàrin àwọn ọmọ Ọlọ́run. Ṣé ẹni tó pèrè ní pásítọ̀ tí ń lọ ilé aláwo sẹ́yìn náà mọ̀ pa akíndèdèrè ni? Ìwọ náà tó ń gbọ́ mi, tó ń kí ló ń jẹ́ kó o máa yajú lé kiri? Nítorí pé òrówó ná lọ́wọ́ à ń yajú lé kiri, ọ̀ ń yajú lé aláàfáà, ọ̀ ń yajú lé ọmọ Ọlọ́run sì ni ọ́. Nítorí wípé ó dàgbà ní ọwọ́ adé akíndanidání, ọdẹ akíndìndìrìn ní gbòòrò ayé. Wọ́n ní ọmọ náà sì ń dàgbà, ó ń lé ní ọkàn, ó ń rí orí ọ̀fẹ́, ó ń rí ojú rere èèyàn àtọjú rere Ọlọ́run. Ìpele kejì, òpó kejì tí ìdàgbàsókè ẹ̀mí dólé lórí ni pé wàá di ẹni tí a dé ládé orí ọ̀fẹ́. Adé orí ọ̀fẹ́ oníkéyìí ó ya akin nínú ẹ̀mí, kọ́ ọ máa làṣòro kọjá, kó o máa rírò, kó o máa kọrin ayọ̀, kó o máa kọrin ọpẹ́, kí a tún wá máa rí àwọn súrà orí ọ̀fẹ́ tó kọjá àwọn àjẹbí, ìwà àbíní, irọ́. Orí ọ̀fẹ́ a máa dí ọ ní adé orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ torí inú adé orí ọ̀fẹ́. Tó o bá ka Pétérù kejì yẹn, orí wa ẹsẹ̀ 2, tó o bá kà nínú èdè Amplified, yóò yọ àwọn orere gbogbo tíyàn fi máa yé tó máa yé dẹrùn fún ni. Adé orí ọ̀fẹ́ ni. Wàá máa rí ná, wàá nílera, wàá rí lò. Adé orí ọ̀fẹ́ ni. Ọ̀tọ̀ ni sẹ́rí, ọ̀tọ̀ ni wípé Olúwa nínú ògùn ojú rẹ lọ́ọ́ máa jẹun. Ọ̀nà méjì lọ́mọ Ọlọ́run lè gbà jẹun. Ó lè jẹ nínú ògùn ojú rẹ, èpè Ọlọ́run ni. Ọlọ́run Jésù tún wá sọ pé ó ní ẹ̀yin ọmọ yìí, ó ní ẹ má máa ṣe làálàá kiri nítorí ẹ jẹ́ ẹ mọ̀. Ó sẹ́ni tó dá yín ọmọ wípé ẹ jẹ́ ẹ mọ̀ ni. Ó ní bàbá yín mọ̀, ó ní ìjọba ọ̀run ní kẹ́yìn ó tètè wá, kò ní kẹ́ a máa ṣiṣẹ́. Ó ní ẹ wá ìjọba ọ̀run àtòdó rẹ̀. Ó ní gbogbo ìtàwọn kèfèrí wá kiri ẹ, ó láti kún fún yín. Adé orí ọ̀fẹ́, adé orí ọ̀fẹ́. Òpó kẹta ni wípé ó wàá máa gbọ́ rẹ jígẹ̀ nínú ìfẹ́ Ọlọ́run. Ó máa gbọ́ rẹ gẹ̀jígẹ̀ nínú ìfẹ́ Ọlọ́run. Ìwé Sáàmù orí 40 ẹsẹ̀ 8, ó ní mo dé láti ṣe ìfẹ́ rẹ̀. Jésù ní oúnjẹ mi ni láti ṣe ìfẹ́ ẹni tó rán mi àti láti parí ẹ̀. Òpó ìdàgbàsókè kan ni tó jẹ́ pé ayé ẹ̀ kì í ṣe ń tọ́ jẹ tọ́ mu lọ ń bá kiri. Ìfẹ́ Ọlọ́run nìkan wọ́n fẹ́ fàyè ẹ̀ ṣe. Ìka ẹ̀rin ni pé òun fa ara, òun la ìjì kọjá, ó sì ń tẹ̀síwájú, òun tẹ̀síwájú, òun tẹ̀síwájú, òun tẹ̀síwájú, òun tẹ̀síwájú, òun pọ̀ sí nínú iṣẹ́ Olúwa. Bẹ́ẹ̀ ni òpó mẹ́rin yẹn ló gbé dàgbà tó tẹ̀ wó. Máa tẹ̀lé mi ká lọ, jẹ́ ká tó máa jọ tẹ̀síwájú. Tó bá di fọ́nrán tó ń tẹ̀lé, màá sọ fún àwọn ìpele ìdàgbàsókè tó wà kó lè mọ ìpele ibi tí wọ́n wà. Ọba àwọn ọba, ògo ni forúkọ rẹ̀. Ìbùkún sọ̀rọ̀ yìí nínú ayé àwọn àyànfẹ́ o. Jẹ́ kọ́rọ̀ yìí ó ṣe wọ́n lóore o. Jẹ́ kí olúkúlùkù oníṣìníyè láti dàgbà kí wọ́n lè ní ìrírí ìyè lẹ́kùnrẹ́rẹ́. Ògo ní fún orúkọ rẹ̀ Ọlọ́run Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ kú kalẹ̀ ẹ̀yin ènìyàn Ọlọ́run. Mo fẹ́ pè yín sí ìdánilẹ́kọ̀ọ́ ìgbáradì fún ìrìn àjò àyànmọ́.
In fact, mi ò ṣe mọ̀ wípé kankan bẹ tó ń pè ní ìrìn àjò àyànmọ́ ọ̀ǹtì tí mo tó dé bíbà yìí ni Olúwa tó sí mi lójú láti mọ nǹkan tó ń pè ní ìrìn àjò àyànmọ́.
Èmi fọkàn sí wípé ẹ̀kọ́ tó máa ń sọ pé èèyàn ń sọ̀rọ̀ nípa àyànmọ́ àyànmọ́, èmi rò pé ẹ bá ti ṣe ń rìn, táwọn Yorùbá bá ti ṣe wáyé la ṣe máa rí nǹkan kan. Àwọn ìgbàgbọ́ téèyàn nínú rẹ̀ pé èèyàn ti ń gbègbè ayé àyànmọ́ náà lọ díẹ̀díẹ̀ náà nìyẹn. Mi mọ̀ wípé ó jinlẹ̀ ju nǹkan tí èmi fi ọkàn sí lọ nígbà tí mo débẹ̀.
Gbogbo ẹnikẹ́ni tí ó wá sáyé yìí, mò ń tẹnumọ́ fún yín, ni ó ní àyànmọ́ kan tí Ọlọ́run fẹ́ kó mú ṣẹ. Tí a bá máa padà sọ́dọ̀ Ọlọ́run, tí a rí èrè, tí a sì gbọ́ ní ẹnu olùgbàlà pé káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, a gbọ́dọ̀ ní òye kí ni wọ́n rán wa wáyé wá ṣe, ká dẹ̀ rí i pé a ní ìmúṣẹ ohun tí a rán wa wáyé wá ṣe. Ẹ̀kọ́ yìí kì í ṣe ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì, kì í ṣe ilé ẹ̀kọ́ Bíbélì. Ohun tó ní í ṣe pẹ̀lú ayérayé wa òun ni Ọlọ́run bá wa sọ mbẹ̀ ni ó sì máa bá yín sọ.
Ní ìgbà kan rí, Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ láti lọ sí Bible school kan lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ kan ní ìlú Ọ̀yọ́, ṣùgbọ́n sí náà a kàn mọ̀ pé a nímọ̀ Bíbélì ṣákálá lórí wa ni.
Àwọn agánṣẹ́ tí máa ń gbé pé àṣẹ ti gbígbà táwọn agánṣẹ́ ti di local, àmọ̀ pé local champion ni wá, gbígbà tó yẹ pé àwọn náà ti wà ń bẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo débì ni mo mọ̀ wípé mi ò tí ì já mọ́ nǹkan kan.
Ẹni tó ń pọ́n rẹ̀ lé bíi pé àwọn òun náà ti jẹ́ nǹkan lóòótọ́, olórin ni mí, wípé èèyàn ti fọkàn sí wípé èèyàn náà ti ń gbègbè ayé mímọ́. Ṣùgbọ́n nígbà tí mo rìn nínú ẹ̀kọ́ yẹn, mo rí pé àsán mi tiẹ̀ ní mi ì mọ́ kankan níbì kankan. Àsán mo tí Jésù gan bá dé gan, Ọlọ́run ló mọ ibi téèyàn gan lè yọjú sí.
Ṣùgbọ́n nígbà tí mo débì, mo rí òkodoro tí a ń pè ní Olúwa gangan.
Àwọn ẹ̀kọ́ yìí ní onírúurú ni Ọlọ́run ti ṣètò sílẹ̀ fún wa láti ṣe ayé yín pé, láti ṣe ìgbéyàwó yín pé, àti láti mọ kí ni tí ẹ ó ṣe àtàwọn ìgbésẹ̀ tẹ́ ó gbé tí ẹ fi ní ìmúṣẹ nínú ìgbé ayé.
Mo mọ̀ pé Ọlọ́run ló dìídì rán mi wá síbí báyìí. Èmi tó yẹ pé èmi àti olólùfẹ́ mi nígbà kan rí, ìgbé ayé tí à ń gbé náà ni wípé ìgbé ayé eku àti olóńgbò. Tí àlàáfíà bá jọba ní ọ̀sẹ̀ kan, so láàrin oṣù kan a lè máa gbé ìgbé ayé tí ò sí àlàáfíà. Ṣùgbọ́n nígbà tí mo dé ibí báyìí, mo rí wípé ìgbé ayé àlàáfíà jọba láàrin ìdílé wa.
Bí mo ṣe wà yìí, mo máa ń bínú gan, mo máa ń bínú, but àwọn ìbínú style style tó sọ pé ìbínú mímọ́ tó yẹ pé mi ò mọ̀ pé kò ṣe nǹkan tó ṣe. Bọ́ngbà tí mo ríra mi nínú ẹ̀kọ́, mo gbé ó jẹ́ nǹkan tó dùn mí lọ́kàn pé ìyẹn ni pé mo kàn ń rìn bí ẹni tí ò lórí ni.
Mo rọ̀ yín, ẹ̀yin ọmọdé, ẹ̀yin àgbà, ẹ̀yin ọkùnrin àti obìnrin, ẹ wá forúkọ sílẹ̀. ₦2,000 ní fọ́ọ̀mù, ẹ gbà.
Kí ni Ọlọ́run fẹ́ fún ayé yín gangan? Kí ni Ọlọ́run fẹ́ kẹ́ fi ayé yín jó? Kándù ayé ń jó lọ wẹ́rẹ́wẹ́rẹ́ níbi tí kándù ayé tèmi jó dé yìí, kálíbì náà ti mọ̀ tipẹ́tipẹ́ ni, ṣùgbọ́n kò bá dáa kẹ́yìn náà wá báyìí kẹ́ ẹ jẹ orí ọ̀fẹ́ yìí.
Yé rin ìrìn àjò tí ò pé ọmọ. Nígbà tí èmi fúnra mi tí mo wá síbi ẹ̀kọ́ yìí ló jẹ́ kí n mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò tí à ń rìn, ó jẹ́ ìrìn àjò asán, ìrìn àjò tó jẹ́ pé gbẹ̀yìn rẹ̀ ó lè má ní èso tàbí ní èrè fún àwa gan ní ayé àti ní ọ̀run. Tí a bá wá sí ibi ẹ̀kọ́ yìí, á ní oríṣiríṣi ìrírí, bóyá nípa ìdílé ni, bóyá nípa iṣẹ́ wa ni, bóyá nípa ìgbé ayé wa nípa ti tẹ̀mí, bóyá nípa ìgbé ayé wa nípa ti tara. Àwa gan lè dàgbà sí nínú ẹ̀mí.
A ó bẹ̀rẹ̀ ní oṣù kínní, January 2025, a ó dẹ̀ parí ẹ̀ ní oṣù kejìlá, December 2025. Ní Sátidé kejì ní gbogbo oṣù la ó máa pàdé. Ìyẹn ni pé a ó máa pàdé ní Sátidé kejì ní oṣù kínní, Sátidé kejì ní oṣù kejì, títí dé oṣù kejìlá. Aago 7 àárọ̀ sí aago 7 alẹ́ òní ìpàdé yìí ó máa wáyé. Ìyẹn ni pé wákàtí 12 la fi máa wà níwájú Olúwa ní gbogbo ọjọ́ Sátidé kejì. Ní Àkóbọ̀ ní ààyè náà ni a ó ti pàdé ní Gosen Court. Ẹ sì rántí wípé ọ̀ranyàn ni kí ẹ fi orúkọ sílẹ̀ fún ìdánilẹ́kọ̀ọ́ yìí. 20,000, ₦20,000, ò ní owó tí ẹ ó san fún ìdánilẹ́kọ̀ọ́. Owó ẹ̀kọ́ kọ́ la fẹ́ gbà lọ́wọ́ yín. Owó oúnjẹ tí a máa fún yín ní àkókò tí a bá fi ń jókòó. A wòye pé kò ní dára kí a jókòó fún wákàtí 12 ká má rí nǹkan jẹ. Ẹ sì wá san owó fún ìwé ìgbaniwọlé, ₦2,000 ni. Ìyẹn ní 2,000 péré òun lẹ́ ò fi fi orúkọ sílẹ̀ tí wọ́n á fún yín ní ìwé ìgbaniwọlé. Ìyẹn ni pé gbogbo tí ẹ̀ ná nínú ẹ̀kọ́ ọ̀hún kò ju 22,000 lọ, 22,000. A pè yín kí ẹ wá, mo sì gbàgbọ́ pé ìbùkún Ọlọ́run ó ń dóde yín ní ìpàdé yìí. Má gbàgbé pé January la ó bẹ̀rẹ̀, oṣù kìíní 2025 yìí, a ó bẹ̀rẹ̀ ní Sátidé kejì. Ṣùgbọ́n kó tó di Sátidé kejì yẹn, o ti gbọ́dọ̀ gba ìwé ìgbaniwọlé, o sì ti gbọ́dọ̀ san 20,000 tí a ní kí o san yẹn. Ìgbà yẹn ló fi hàn wá wípé nítòótọ́ ó ní o fẹ́ kẹ́kọ̀ọ́. Lórúkọ Jésù, yóò dára fún yín. Àmín.